Ẹ káàbọ̀ sí weekly forex market analysis tí a ní fún oṣù tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wọ̀. Mo kí wa pé a kú oṣù tuntun o. So weekly forex forecast market analysis yìí wà fún the 3rd of August to the 7th of August 2026, ìyẹn ọjọ́ kẹta títí dé ọjọ́ keje nínú oṣù kẹjọ ọdún 2026. Ní ti weekly forex market analysis ti ọ̀sẹ̀ yìí, a máa wo owó orílẹ̀-èdè Great Britain pounds pẹ̀lú Japanese yen. A wo euro paired against USD. A wo owó orílẹ̀-èdè Australia tí a bá so papọ̀ mọ́ owó orílẹ̀-èdè New Zealand. A wo the Great Britain pound sterling tí a bá so mọ́ owó orílẹ̀-èdè Australia. A wá ká ètò yìí lẹ́sẹ̀ ńlẹ̀ pẹ̀lú gold, ìyẹn XAU paired against USD. Bẹ́ẹ̀ ni, kí ló di pé a bẹ̀rẹ̀, ẹ jọ̀wọ́ ẹ bá wa buwọ́ lu fọ́nrán yìí, ẹ tẹ comment tí ẹ bá ń gbádùn ẹ̀, ẹ sọ wípé mò ń gbádùn ẹ̀, tàbí kẹ́ sọ wípé ìmọ̀ ṣe kókó fún trading. Ẹ tún lè tẹ Yorùbá forex trading. Tí ó bá jẹ́ pé crypto ni ẹ̀yin ṣe, ẹ̀yin máa sọ wípé crypto trading Yorùbá. Tó bá jẹ́ pé gold ni ẹ̀ ń trade, ẹ ní gold trading in Yorùbá. Bẹ́ẹ̀ ni, fẹ́yìn tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí trading signals wa, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí. Fẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ sí copy trading náà, ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram, +2349060201255. Ẹ ṣé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú euro paired against USD. A bẹ̀rẹ̀ ní orí àkókò tí ọ̀sẹ̀. Tí a bá wo weekly chart wa, a máa rí pé bullish market structure ni a ṣì ní, ṣùgbọ́n a ní sideways market structure ní àti on the 28th of July ọdún 2025 títí dàsìkò tí a wà yìí. Ṣùgbọ́n ọ̀sẹ̀ tí a lò tán tàbí ọ̀sẹ̀ tí ó parí oṣù keje yẹn, July, a máa rí pé àwọn tí wọ́n ń rà wọ́n fi agbára hàn dáadáa. A máa rí candlestick tí ó parí ọ̀sẹ̀ tí a ṣe lò tán yìí. Tí ẹ bá ṣèrántí, ẹ máa rí wípé a ṣe rírà ní apá ìsàlẹ̀ ń bí. Ó sún wa bínú jáde torí pé ọjà ò lọ gẹ́gẹ́ bí a ṣe fẹ́. Ẹ máa rí ọjà range fún bí, tá bá ní ká wò ó, fún bí ọ̀sẹ̀ 4. Ìyẹn túmọ̀ sí pé oṣù kan. A lè dúró sínú ọjà yìí fún oṣù kan, a ní láti jáde. Bẹ́ẹ̀ ni, a ti ń rí pé àwọn tí wọ́n ń rà wọ́n ti ń wọlé ní owó orílẹ̀-èdè yẹn, euro paired against USD. Ẹ ká lọ wo àwọn levels tí ó ṣeéṣe ká ti rírà ní ọ̀sẹ̀ tí ń bọ̀, torí pé èmi ṣì ń rírà ní market. Ṣùgbọ́n tá a bá wo ọ̀sẹ̀, a máa rí pé a ní àwọn level kan tó jẹ́ pé ọjà tiraka láti fọ́ ní apá òkè ń bí, ṣùgbọ́n a fọ́ kọjá. Ìyẹn túmọ̀ sí pé ó ṣeé ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ kí ọjà wá retest, kó validate bí fún rírà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wá wo dynamic resistance tí a ní, ìyẹn trend line tó jẹ́ pé ó ti ń ṣokùnfà títà bọ̀ ní àti ọjọ́ pípẹ́. Ṣẹ́rí trend line náà, a tún láti ṣe àkíyèsí ẹ̀ tá a bá fẹ́ máa ṣe rírà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ ká lọ sí orí àkókò day chart. Tí a bá wo day chart wa, a máa rí pé a ní àwọn level kan ní oríṣiríṣi. Ní àkọ́kọ́, tí a bá zoom out tán ní orí chart wa, ẹ máa rí pé external liquidity tàbí external swing ní market tiraka láti fọ́, ṣùgbọ́n tí ò lè fọ́. Bẹ́ẹ̀ ni, ọjà ò lè fọ́. Ọjà ṣe kí ni, ó tiraka, ṣùgbọ́n ọ̀sẹ̀ tí a lò tán yìí, àwọn tí wọ́n rà wọ́n jáwé olúborí ní àárín ìfigagbága tó ti wáyé bí fún bí oṣù kan. Bẹ́ẹ̀ ni, tá a bá wo apá òkè wa, máa rí trend line wa tó ń sọ fún wa pé àwọn tí wọ́n ń tà, bẹ́ẹ̀ ni wọ́n ń sún ọjà lọ sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ní apá ìsàlẹ̀ náà, máa rí pé àwọn tí wọ́n ń tà náà wọ́n kùnà láti fọ́ ọjà lọ sí ìsàlẹ̀ fún lower low. Eléyìí ni àpẹẹrẹ àkọ́kọ́ wípé àwọn tí wọ́n ń tà nínú ọjà pé ìrẹ̀wẹ̀sì ti ń wọlé fún wọn. Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ Friday, a máa rí bí àwọn tí wọ́n ń tà bí wọ́n ṣe gbìyànjú láti sún ọjà sí ìsàlẹ̀, ṣùgbọ́n tí a bá wo candlestick tí ó gbẹ̀yìn ọjọ́ Friday, a máa rí pé ó rí bí kan bí dragonfly tí ó ń tọ́ka sí wípé ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe ká fọ́ trend line yìí kọjá. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé àwa bẹ́ wọnú abẹ́ sínú ọjà níbí, torí pé tá a bá bẹ́ sínú ọjà níbí, ẹ máa rí pé A ti wà níbi tí trend line wà, ṣẹ́rí, ìyẹn ò dáa. Bẹ́ẹ̀ náà ni tá bá ní ká wo apá òsì wa, fún àwọn tó jẹ́ pé a kì í lo trend line. Tá bá wo apá òsì wa, a máa rí wípé a tún ní level kan níbi tó jẹ́ pé a lè pè ní bearish order block. Ṣẹ́rí bí títà tí ó pọ̀ bí ó ṣe wáyé. Ṣùgbọ́n tá bá ní ká wo bí liquidity, total liquidity ò ṣẹlẹ̀ níbí, ìyẹn túmọ̀ sí pé a take gbogbo liquidity tó wà níbí, a take it out. So ó ṣeé ṣe kí àwọn tí wọ́n bá fẹ́ tà kí wọ́n kùnà ní apá òkè níbí. Tí ọjà bá ń lọ, ó ṣeé ṣe kí ọjà fọ́ bí kọjá. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a ní láti bẹ́ sínú ọjà, a tún ní láti ṣe àkíyèsí kan tí ọjà bá fẹ́ ṣe níbí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ṣùgbọ́n àwọn kan tèmi wò ni pé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tá bá rí pé ọjà sún wá sí ìsàlẹ̀ níbí, tá bá rí àwọn agbára tó jẹyọ dáadáa ní ọwọ́ àwọn tí wọ́n fẹ́ rà, ó ṣeé ṣe kí wọ́n gbé ọjà jáde trend line yìí. Tí wọ́n bá gbé ọjà jáde, eléyìí máa fún wọn ní okun àti agbára láti ṣe kíni, láti fọ́ òkè tí ó wà níbí tí mo ní pé liquidity ò wà taken out. Fún àwọn tó jẹ́ pé àmọ̀ kan tí liquidity jẹ́ tàbí àmọ̀ kan tí à ń pè ní total liquidity taken out, ẹ jọ̀ọ́, ẹ wọlé fún ètò ẹ̀kọ́. Ẹ má ṣe gbàgbé wípé August training batch máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 13, ìyẹn August. Admission lọ lọ́wọ́lọ́wọ́ fún ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ wá kọ́, ẹ fẹ́ wá ní ìmọ̀ bí ẹ ṣe máa trade forex, crypto, commodity, index. Ẹ wọlé kẹ́ wá gba ìmọ̀ kún ìmọ̀. Ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a máa ṣe sùúrù, a máa wò bí ọjà ṣe máa wà sí ní 1.14600 àti bí ọjà ṣe máa react sí trend line wa tó wà ní apá òkè. Bẹ́ẹ̀ náà ni a wo 1.1600, bí ọjà ṣe máa wà síbí náà. Tí ó bá ṣeé ṣe kí àwọn tí wọ́n ń tà tí wọ́n wọlé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú agbára tí ó jiná dénú dáadáa, ó ṣeé ṣe kí wọ́n sún ọjà sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí àwọn tí wọ́n ń rà tí wọ́n bá wọlé, à fẹ́ kí a rí rírà wọn rírà ń bí kí ó tó di pé a máa ṣe rírà. A dẹ̀ máa reduce risk wa torí pé a ti ń súnmọ́ dynamic trend line kó di pé a máa ṣe rírà bí a ní láti calculate risk wa. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ máa ṣe kí ni, a máa gbáradì pé kí ọjà kó fọ́ òkè ń bí. So àwọn nǹkan tí à ń dúró dè ní ọ̀sẹ̀ tó ń bọ̀. So ní àfikún, nǹkan tí à ń dúró dè ní pé à ń wo 1.1600 àti 1.14600 ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní orí Euro USD. Ohunkóhun tí a bá rí ńbẹ̀, a máa fi tó àwọn ọmọléèwé wa létí nínú Trading Signals community wa. Fún ìtẹ̀tí sí ńbẹ̀, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí kẹ́ darapọ̀ mọ́ wa nínú VIP Trading Signals community wa. Báyìí, jẹ́ ká tẹ̀síwájú sí currency pair tí ó tẹ̀lé. British pound sterling paired against JPY ní ó kàn. Jẹ́ ká wo ọ̀sẹ̀. Tí a bá wo ọ̀sẹ̀ tí ó kọjá, a máa rí pé títà tí ó ní agbára ṣẹlẹ̀ ní resistance tó jẹ́ wípé ọjà ti fọ́. Ṣẹ́rí, ọjà ṣubú, ó ṣègbè padà sí ìsàlẹ̀. Resistance yìí ni a ní ní 215.920. Mo sọ fún wa nínú àwọn daily live market analysis tí à ń ṣe ní orí YouTube channel wa, mo ní wípé tí a bá wo Great Britain pound sterling paired against JPY, mo ní wípé resistance tí ó wà níbí ní agbára. Resistance ti wà ní àti oṣù keje ọjọ́ kìíní, ìyẹn ní ọdún 2028. Wow, ó ti pẹ́ gan o. A rí i pé resistance báyìí ni ó ń ṣokùnfà títà tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Friday. Ẹ máa rí sweep of liquidity tó ṣẹlẹ̀ ní apá òkè. Ṣùgbọ́n tá a bá wo trend yìí ní orí oṣù, ó sì sọ fún wa pé bullish, a tilẹ̀ nílò láti lògò níbí. Tá a bá lọ sí orí weekly chart wa, a máa rí pé weekly chart wa, kí ló ń sọ fún wa? Ó ń sọ fún wa pé títà tó ní agbára jẹyọ ní ọ̀sẹ̀ tí a lò tán yìí. Bẹ́ẹ̀ ni, ṣe rí títà yẹn. So gẹ́gẹ́ bí kan tí a rí bí, ọjà lè máa lọ sí òkè láéláé. Bẹ́ẹ̀ ni, bí ó tilẹ̀ jẹ́ wípé a wà nínú bullish market structure, àwọn tí wọ́n rà àárẹ̀ wọn náà, wọ́n á ní láti nísinmi, wọ́n á ní láti kó èrè. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ṣe ń kó èrè tí wọ́n ń jáde, àwọn tí wọ́n ń tà náà, wọ́n á ṣe kí ni, wọ́n sáré ṣe títà díẹ̀. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe kí títà ṣì máa wáyé. Bẹ́ẹ̀ ni, torí pé ó ní level kan tí à ń wò ní 208.173, tá à ń sọ wípé ó ṣeé ṣe kí ọjà kó retrace sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, tá a bá wo trend line wa náà, a máa rí pé a ní àwọn higher low, higher low, higher highs tó ń sọ fún wa pé bullish market structure. Báyìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé ọjà tó fẹ́ wá fún wa ní higher low, ká tún lọ ṣe kíni, ká tún lọ ní break of structure, ká tẹ̀síwájú lọ sí higher high.
So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ká máa wo 215.920. Ó ṣeé ṣe kó jẹ́ bí ní ọjà tí máa fẹ́ ṣe títà. Jẹ́ ká lọ sí orí day chart wa. Ní orí àkókò ọjọ́, a máa rí wípé títà ṣẹlẹ̀ ní ọjọ́ Thursday tó ní agbára gan. Bẹ́ẹ̀ náà ni a tún títà ní ọjọ́ Friday, ṣùgbọ́n títà yìí ò lè fọ́ external low tí a ní ní orí day chart. Ṣe rí gbogbo àwọn nǹkan tí a fọ́ níbí? Internal lows ní. Ṣe rí bí ọjà ṣe fọ́ wá sísàlẹ̀? Ṣùgbọ́n external low gangan tó jẹ́ pé ó ní agbára ju àwọn internal sí tí ó wà níbí, àwọn ìfun àtẹ̀dọ̀ tí ó wà nù ní, ṣe rí? Ṣùgbọ́n àwọn ẹ̀yà ara tí ó wà ń ta, ọjà ò lè fọ́. Tí ọjà ò bá lè fọ́ àwọn external swings nínú ọjà, a ti lè sọ wípé ọjà ti ṣetán láti ṣe ìyípadà. Bẹ́ẹ̀ ni ẹ máa rí àwọn external swing tí a ní níbí: higher low, higher low, higher low, higher low, tí ó ń tọ́ka sí wípé ọjà yìí ṣì wà bullish. Ó di ìgbà tí a bá tó rí wípé bẹ́ẹ̀ ni ọjà fọ́ higher low alákọ̀ọ́kọ́ ń bí. Ìyẹn ni market structure shift tí mo máa ń tẹnumọ́ nínú market structure tutorial tí mo máa ń kọ́ yín tàbí tí mo máa ń ṣe. Tá bá tó wá fọ́ higher low tó wà níbí, ní ìgbà náà máa sọ pé okay, a ti ní change of character ní orí day chart. Ṣùgbọ́n ẹ ká ṣe ìrántí 208.173 tí mo sọ wípé ó ṣe yẹ kó jẹ́ pé bí ni ọjà ti máa ní rírà. And then a tún ní àwọn factor míì bí tó jẹ́ pé ọjà lè lò. Ó ṣe yẹ ká rí kan tá à ń pè ní external liquidity. Bẹ́ẹ̀ ni ọjà lè sweep low bí kó lọ kó yí padà, tí à ń pè ní ẹ̀tànjẹ, tó di pé a máa tẹ̀síwájú lọ sí apá òkè. So àwa tó jẹ́ pé ta bá ń wá trade tó jẹ́ pé ó máa fún wa ní oore ọ̀fẹ́ láti rí owó tí ó pọ̀, á da ká máa wá bí a ṣe fẹ́ ṣe rírà nínú trend yìí tí ó bá lọ sí confluence tí a ní ní 208.173 àti trend line wa tó jẹ́ wípé ó align mọ́ factor tí a ní níbí. Bẹ́ẹ̀ ni bullish market structure key level wà ń bẹ̀ yẹn, dynamic key level náà tó wà níbí náà. So níbí bí ni à ń pè ní confluence zone in trading. Bẹ́ẹ̀ ni eléyìí ó jẹ́ higher probability point of interest. Bẹ́ẹ̀ ni, so ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tó tó di pé ọjà máa dé bí, ọjà máa lò bí ọjọ́ bíi mélòó kan, kódà gan lè jẹ́ ọ̀sẹ̀. Ṣùgbọ́n tí títà bá máa ṣẹlẹ̀, ó yẹ ká jẹ́ kí ọjà kó ṣe kí ni, kó ṣe retracement wá sí apá òkè ń bí. Tá bá rí rejection ń bí, tá a rí títà tó jẹyọ pẹ̀lú agbára, a lè wá máa wá rí ọ̀fẹ́ títà. Bẹ́ẹ̀ náà ni tí ó bá ṣẹlẹ̀ ń bí, eléyìí lè ṣokùnfà kan tí a ń pè ní upright head and shoulder, left shoulder ní head ní right shoulder ní bíbí máa jẹ́ bí kan tá à ń pè ní ascending trend line, yẹn ní ascending neckline upright head and shoulder. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ṣe chart pattern nínú tutorial yín, ẹ máa ṣèrántí pattern yẹn, torí ó dàbẹ́ ni pé èmi gangan ni mo kọ́ àwọn set kan tí mo ṣe tutorial fún wọn níbi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn tàbí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ wà ní orí YouTube channel wa tàbí tí ẹ subscribe, ó ṣeéṣe kẹ́ rí tutorial ní orí YouTube channel wa. Ẹ bá tẹ bá wo fídíò, ẹ máa rí pé mo sọ̀rọ̀ nípa wípé tí a bá ti ro pattern gbélé, orí ọ̀fẹ́ pọ̀ fún wa láti rí èrè tó pọ̀, torí ewu tí ó wà ń bẹ̀ ó kéré ju èrè tí ó pọ̀ lọ. So eléyìí lè ṣokùnfà títà tó máa wáyé gẹ́gẹ́ bí kan tí à ń sọ ní orí British pound sterling pair against JPY. So ẹ̀yin tẹ́ bá fẹ́ trade forex ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tẹ́ bá ń wá on trade tẹ́ máa ṣe rírà títà, lára àwọn watchlist ní Great Britain pound sterling pair against JPY ṣùgbọ́n wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ ṣàkíyèsí wípé á da ká fọ́ higher low yìí ná, ká ní displacement kí ló dé pé a máa ṣe retracement lọ sí òkè. Bẹ́ẹ̀ ni á da ká fọ́ pẹ̀lú ara. Ìyẹn túmọ̀ sí pé ní ọjọ́ Monday, tá bá lè rí body candlestick tó lọ, bóyá Tuesday ní Wednesday a rí retracement, ó ṣe yẹ kí trade wáyé níbi ọjọ́ Thursday sí Friday, tí mo sọ fún yín pé kí trade tó lè débì, a nílò ọ̀sẹ̀ bíi 2 tàbí 3 kan tí a bá ṣọ́ra. Bẹ́ẹ̀ ni, so kan tí mò ń rí ní orí Great Britain pound sterling pair against JPY ní. Ṣùgbọ́n tí ìdàkejì ẹ̀ bá ṣẹlẹ̀, tó jà bá wá tó bá fún wa nìkan bí liquidity ń bí, ó ṣe yẹ kí ọjà kó ṣe kí ni, kó lọ kó fọ́ bí, kó tẹ̀síwájú níbi tí ó ń lọ ní apá òkè. So àwọn kan tí èmi ń rí ní orí currency pair yìí ní. So ohunkóhun tí àwa bá fẹ́ ṣe, a máa fi tó àwọn ọmọlé wa létí nínú VIP community wa. So ẹ̀yin tí ẹ ti sínú VIP Trading Signals community wa, ẹ wo link tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ lè fi wọlé. Jẹ́ ká tẹ̀síwájú nínú currency pair tí ó kàn. Currency pair tí ó kàn ní owó orílẹ̀-èdè Australia àti New Zealand. Mo sọ fún wa pé currency pair ìpè mi fúnra mi mò ń wá rírà ní ọ̀sẹ̀ tí a ṣẹ̀lò tán, ṣùgbọ́n a rí confirmation. Ara àwọn ìdí tí mo fi máa ń sọ wípé trading ò kì í ṣe copy and paste ní.
À ń wá rírà. Tẹ́ bá wo oṣù tí ó kọjá tá a ṣẹ̀ṣẹ̀ lò tán, èní ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2026, ẹ máa rí pé títà ni ó ṣẹlẹ̀ throughout oṣù tí a lò tán ní July. Ẹ máa rí pé tá bá wo overall trend yìí, bullish ni. Ẹ máa rí bí ọjà ṣe fọ́ higher low tí ó gbẹ̀yìn bí ṣe rí bí ọjà ṣe fọ́. So kò sí kan tí ó burú pé àwa bullish ń bí, ṣùgbọ́n a rí confirmation. Bẹ́ẹ̀ ni, tá bá wo ti ọ̀sẹ̀ náà, a máa rí wípé ọjà ti wà ní key level support kan tí ó jẹ́ 1.19331. Fún àdó jẹ́ pé à ń wo weekly forex market analysis yìí, tí a bá ń gbádùn ẹ̀, mo fẹ́ kẹ́ ṣe mí ní àǹfààní kan. Mo fẹ́ kẹ́ bá mi subscribe tí ẹ bá ti subscribe. Mo wá fẹ́ kẹ́ bá mi tẹ like. Mo wá fẹ́ kẹ́ bá mi comment pé ìmọ̀ ṣe kókó fún trading. Tó bá jẹ́ pé forex ni ẹ̀ ń trade, ẹ sọ wípé Yorùbá forex trading to the world. Tó bá jẹ́ pé crypto ni ẹ̀yin trade, ẹ ní crypto trading in Yorùbá to the world. Tó bá jẹ́ pé gold ni ẹ̀ ń trade, ẹ ní gold trading in Yorùbá to the world. Ẹ tún wá bá mi pín fọ́nrán yìí, ẹ pín fídíò yìí, ẹ copy link YouTube fídíò yìí, ẹ tẹ share button, ẹ copy ẹ, kẹ wá post ẹ sí WhatsApp status yín tàbí Telegram status yín, tàbí kẹ forward ẹ sí àwọn èèyàn yín, àbúrò yín, ẹ̀gbọ́n, ìyàwó, ọkọ, ọmọ ni, bàbá ni, ìyá ni. Ẹ forward ẹ, ẹ jẹ́ kí àwọn náà jẹ àǹfààní kan tó jẹ́ pé ẹ̀yin náà ń jẹ ń bí gẹ́gẹ́ bí a ṣe gbé kalẹ̀ ní èdè Yorùbá. Ọwọ́ tí ẹ fi ń ṣe àwọn nǹkan tí mo sọ yìí, ẹ ní fi gbọ́mọ sin. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan rere rere ni ẹ fi máa ṣe nílé ayé. Ẹ ṣé, ẹ jẹ́ ká tẹ̀síwájú. So gẹ́gẹ́ bí a ṣe rí ní orí ọ̀sẹ̀ tí ó wà ń bí, a máa rí pé kan tí à ń pè níbi rounding top ni ó ṣẹlẹ̀. Ẹ máa rí bí ọjà ṣe round top. Ṣe rí eléyìí ni à ń pè ní rounding top chart pattern. Rounded top ó wà ní ara chart pattern. Eléyìí ń tọ́ka sí wípé ìfigagbága tí ó wáyé ní apá òkè, gẹ́gẹ́ bí a ṣe rí ń bí, àwọn tí wọ́n ń tà, wọ́n ọ̀rá ń ṣe kí ni, wọ́n ọ̀rá ń gba okun àti agbára ní ọwọ́ àwọn tí wọ́n ń rà díẹ̀díẹ̀ láì lo ìkánjú. Bẹ́ẹ̀ ni, láì lo ìkánjú ọ̀wà, láì lo ìkánjú, wọ́n ọ̀rá ń wọlé, wọ́n ọ̀rá ń wọlé, wọ́n ọ̀rá ń sún ọjà yìí. Tí àwọn tí wọ́n rà tí wọ́n bá ṣọ́ra, tí wọ́n bá dunra, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n ń tà kí wọ́n jáwé olúborí nínú ogun tí ó ń ṣẹlẹ̀ ní apá òkè. A máa rí pé àwọn tí wọ́n rà, wọ́n ń sun lọ sí òkè. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n tà, wọ́n rà ń sun díẹ̀ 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 díẹ̀. Tí àwọn tí wọ́n rà tí wọ́n bá ṣọ́ra, tí wọ́n bá gbáradì, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n tà kan fọ́ key level support wa tí ó wà ní 1.19331, kó ṣe pé tí wọ́n bá fọ́ bí, ọjà lè ṣègbè wá sí ìsàlẹ̀. Rounded top ní a ní ní òkè. Àwọn míì tún máa ń pè ní umbrella chart pattern. Tí a bá wò dáadáa, máa rí pé àwòrán yẹn fẹ́ rí bí umbrella, rí bí orí ẹ̀ ṣe curve. Bẹ́ẹ̀ ni, àwọn míì tún máa ń pè ní inverted fry pan. Fún àdó yẹ pé a nífẹ̀ẹ́ sí láti máa dín dòdò, a máa rí pé fry pan wa máa ń curve. Now, ká wá sọ pé a wá sọ orí fry pan yẹn, a yí sí opposite side, a da orí ẹ̀ kodò. Ẹ máa rí àwọn kan máa ń pè ní inverted fry pan. Oríṣiríṣi orúkọ ni àwọn èèyàn máa ń pè, ṣùgbọ́n orúkọ yìí kọ́ ni ó ṣe kókó. Ṣùgbọ́n àwọn kan tí ó ṣe kókó ni pé ká mọ̀ kan tí pattern yìí tí ó ń sọ tí a bá ti rí ní orí chart wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní pé lè sọ, ó ń fi hàn wá ìfigagbága tí ó ń wáyé ní àárín àwọn tí wọ́n ń rà àti àwọn tí wọ́n ń tà. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń tà, wọ́n ra ń fi ọgbọ́n ọgbọ́n, wọ́n fi ń gba agbára ní ọwọ́ àwọn tí wọ́n ń rà. Tí àwọn tí wọ́n bá ń rà tí wọ́n bá ṣọ́ra, ó ṣeé ṣe kí omi ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ṣé mo gbà á? Tí mo bá gbà á, jẹ́ kí n mọ̀ nínú comment section. Tí n bá gbà á, ẹ correct mi náà nínú comment section. Ẹ ṣé. Nǹkan tá à ń sọ ni pé ó yẹ kí ọjà yìí kó ṣègbè wá sí ìsàlẹ̀. So tá a bá lọ sí orí day chart wa, a máa rí i pé day chart wa nìyẹn. Ká jẹ́ kí rounded top yẹn kí ó farahàn ní orí day chart wa, ká lè rí bí àwọn tí wọ́n ń ṣe rírà tàbí títà bí wọ́n ṣe ń hùwà sí ní orí àkókò tí ọjọ́ kan. Ẹ máa rí báyìí, rounded top ní. So gẹ́gẹ́ bí kan tí a ń wò ń bí pattern yìí, ó sì ní àwọn ìdí kan láti lọ sí òkè, torí pé key level tí ó wà ń bí àti ìfọ̀. Ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣe é ká rí pé àwọn tí wọ́n fẹ́ rà, bóyá wọ́n fún wa níbi sweep of liquidity, wọ́n gbé ọjà lọ sí apá òkè. Ṣùgbọ́n ẹ máa wo rounded top yìí, ó ṣe é kó tún ṣokùnfà títà láti máa bọ̀ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n tí àwọn tí wọ́n fẹ́ bá fẹ́ rà, tí wọ́n bá kùnà láti gbé ọjà lọ sí òkè, ìyẹn túmọ̀ sí pé tí àwọn tí wọ́n ń tà tán máa fọ́ 1.19331, àwọn level tí a máa wò pé ó ṣeé ṣe kí ọjà lọ ní FVG tí ó wà ní 1.17400. Bẹ́ẹ̀ ni, a ní FVG kan bí. Bẹ́ẹ̀ náà ni a tún ní kan tá ń pè ní OB. Fún àwọn tó jẹ́ pé a ti mọ OB, a ti mọ FVG, a ti mọ liquidity sweep, ha, ọ̀nà yín ṣì jìn o. Ẹ jọ̀ọ́, ẹ wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy. Tẹ́ bá rí àwọn kan tí ó wà níbí, ṣe rí OB FVG tí ó wà níbí, ó jẹ́ FVG tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí, ó jẹ́ order block tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí, torí pé gbogbo àwọn factors tí a máa ń lò láti sọ wípé FVG order block pé ó wà reliable ní a ní. Ní alákọ̀ọ́kọ́, tá bá fẹ́ sọ wípé order block ń bí, order block wa ní candlestick tí ó gbẹ̀yìn títà ń bí. Mo ń ṣe fídíò kan lọ lọ́wọ́ ní orí order block àti FVG, bí a ṣe máa ń rí quality order block, àwọn factors tó yẹ ká rí lórí pé a sọ pé order block bí eléyìí o, original ni, confirm ni, ó ní agbára ọba, tàbí èwo gan ni ó ní ìrẹ̀wẹ̀sì. Ṣe rí order block tó wà ń bí, tabaníkàwò, ó fún wa ní sweep of liquidity. Tabaníkàwò trend, trend yẹn wà bullish. Lẹ́yìn tó fún wa ní sweep of liquidity tán, ó tún wá fún wa ní unmitigated FVG. Kí ló tún wá fún wa? Ó tún wá fún wa ní break of structure. Lẹ́yìn tó fún wa ní break of structure, ọjà ṣe kí ni? Ọjà tẹ̀síwájú. So ó ṣeé ṣe kí FVG àti order block tó wà níbí kó ṣokùnfà títà tó máa wá sí ìsàlẹ̀, torí pé FVG order block tí ó bá wà confirm, ó rí bí magnet ni. Ọjà dẹ̀ máa ń rí gẹ́gẹ́ bí irin ni. Tá bá fi irin tá a sún mọ́ magnet, kí ló máa ṣẹlẹ̀? Magnet yẹn máa fa irin yẹn mọ́ra ni. Ṣe wá rí FVG order block tí ó wà níbí, bí magnet ni ó ṣe máa ń ṣe inú ọjà. Àwọn ọjà rí gẹ́gẹ́ bí ẹ̀yà ara tó jẹ́ pé irin ni a fi mọ wọ́n. Tá a bá gbé irin súnmọ́ magnet, kí ló máa ṣe? Ó máa lẹ̀ mọ́ magnet ni. So nǹkan tí ó wà ní ìsàlẹ̀ ń bí ni gẹ́gẹ́ bí technical formation tí à ń rí ń bí. So ó ṣe kí FVG order block tó wà níbí kó ṣe kí ni? Kó ṣokùnfà títà tí ó máa wáyé. Bẹ́ẹ̀ ni kí ọjà ṣègbè wá síbí. Tí ọjà bá ṣègbè wá síbí, ká máa wo 1.175/1.17300. Tá a bá fẹ́ ṣe rírà ní apá ìsàlẹ̀ ń bí, bó ṣe yẹ ká wọlé ní ìyẹn tá a bá rí confirmation ni o. Confirmation náà wà very important. Fẹ́ẹ̀ tó yẹ pé ẹ máa ń lo sniper entry tàbí buy limit, ẹ kíyèsára gidi gan. So ó ṣe yẹ ká rírà ń bí kọjá tó ṣe kí ni, kó tún lọ sí key level tí ó tẹ̀lé tàbí key level tí a fọ́. Ó ṣe yẹ ká rí kan bí 3.78 tàbí 4 risk to reward ratio setup níbí. So level yìí jẹ́ a high probability zone gẹ́gẹ́ bí nǹkan tá à ń rí ní higher time frame pé trend wa wà bullish. So tá a bá ń wá rírà náà ní level yẹn, kò bad. So àwọn kan tèmi rí ní orí Australian dollar paired against New Zealand. So ẹni tí a bá fẹ́ ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, àfi máa tó yín létí. Bẹ́ẹ̀ náà ni tí ìdàkejì ẹ̀ bá ṣẹlẹ̀, tọ́jà bá ṣe sweep of liquidity ibi tó gbéra tó fọ́ rounded top yìí náà, ó ṣe kó ṣe kí ni, kó tẹ̀síwájú tó lọ fara kan resistance wa tí ó wà ní 1.22346. Bẹ́ẹ̀ ni, kí ká tẹ̀síwájú. Currency pair tí ó tẹ̀lé ní owó orílẹ̀-èdè Great Britain yẹn, Great Britain pound sterling paired against the Australian dollar. Kó tó di pé a tẹ̀síwájú, ẹ jọ̀wọ́, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín ní tí ẹ̀ ń wo weekly forex market analysis, ẹ bá mi comment sílẹ̀ wípé "Yorùbá trading to the world". Ẹ wá bá mi ṣe àwọn assignment kékeré kan. Mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí sí status yín, WhatsApp status yín àti Telegram status yín. Ẹ pín fọ́nrán ẹ, jẹ́ kó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́. Jẹ́ ká ran àwọn ọmọ Yorùbá ní ọwọ́, káwọn náà kan lè jẹ àǹfààní tó wà nínú forex market, crypto ní, commodity ní, index ní. Fún ẹ̀yin tó jẹ́ pé náà ẹ nífẹ̀ẹ́ sí the Nigerian stock market, community kan ti wà tó jẹ́ pé fún ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àti ní community tó jẹ́ wípé ẹ ti máa get information nígbà tí àwọn professional traders tí wọ́n bá ti fẹ́ ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà ẹ lè máa lo information yìí láti máa mọ àwọn ìpín tó yẹ kẹ́ máa rà tàbí ìgbà tó yẹ kẹ́ máa tà wọ́n. Láti lè wá darapọ̀ mọ́ community, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí, ẹ máa gba update nínú Nigerian stock market. Bẹ́ẹ̀ náà ni a ní ti international stock market. Tó bá jẹ́ pé international stock market ní ó wu ẹ̀yin náà, ẹ wo link náà tí ó wà ní abẹ́ YouTube fídíò yìí, kẹ́ lè lọ darapọ̀ mọ́ community yẹn. Ìyẹn ní alenvest.com/community. Ẹ ṣé, ẹ ká tẹ̀síwájú báyìí. Gẹ́gẹ́ bí a ṣe ń wo Great Britain pound sterling tí a bá so mọ́ owó orílẹ̀-èdè Australia, a jẹ́ ká wo ọ̀sẹ̀ tí a lò kọjá ní orí àkókò tí ọ̀sẹ̀. A máa rí pé ọjà ṣì ń ṣe retracement. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà tí a kọjá 1.89500, Ọjà kùnà láti fọ́ key level resistance tí ó wà ní 1.94031. Ọjà retrace wá sí ìsàlẹ̀. À ń wo 1.90000 tí ó jẹ́ ibi tó jẹ́ pé ọjà ti gbàgbára fún rírà díẹ̀, ṣùgbọ́n jẹ́ ká wo orí àkókò tí ọjọ́, day chart, ká máa wo àwọn kan tí ọjà ń sọ. Gẹ́gẹ́ bí àwọn kan tí à ń rí ní orí day chart wa, á sì dá kí ọjà wá sí ìsàlẹ̀ kí ó sì wá fún wa ní àwọn kan tí à ń pè níbi external liquidity. Bẹ́ẹ̀ ni, tí a bá wo kan tí ó ṣẹlẹ̀ níbí ní àti apá ìsàlẹ̀ níbí, a ní low, higher low, higher low. Ǹjẹ́ ibi máa jẹ́ higher low wa? Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kí ó jẹ́ higher low wa. Bẹ́ẹ̀ náà ni a rí candlestick pattern kan tí ó wà níbí. Ẹ máa rí candlestick yìí, ó fẹ́ rí bí bullish railway. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ rí bí bullish railway. Òun ni ó ṣokùnfà ara àwọn ìdí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ṣe rírà níbí. Ṣùgbọ́n ọjà yìí máa ní agbára nínú tí ó bá lè wá sí ìsàlẹ̀ kó wá fún wa ní external liquidity tó di pé ìrìn àjò á tẹ̀síwájú lọ sí òkè, ìyẹn ní 1.94000. Àwọn kan tí èmi ń wò ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní orí Great Britain pound sterling tí a bá so mọ́ orílẹ̀-èdè Australia. Ìdàkejì ẹ̀ náà lè ṣẹlẹ̀, túmọ̀ sí pé ọjà lè tẹ̀síwájú kí ó má wá sí ìsàlẹ̀, ṣùgbọ́n tí ó bá tẹ̀síwájú bí eléyìí, ká wo key level resistance tí ó wà ní 1.94000. Ó ṣeé ṣe kí àwọn tí wọ́n rà kí wọ́n rí ìdínà díẹ̀ torí pé resistance tí ó wà níbí òun ni, tàbí supply tí a ní níbí òun ni ó jáde ní 27th of March 2026 ní 1.94000. Tí ẹ bá wò ó, bíbí gangan ní external swing tí a ní fún long term bearish movement tí a ní níbí. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo ipasẹ̀ tí ọjà ń bá lọ ní àti apá òkè níbí ní àti 26 of June 2025, a máa rí pé lower high, lower low, lower high, lower low. Ẹ máa rí lower low tí ó gbẹ̀yìn nínú ọjà yìí, òkè yìí ni ó fún wa ní lower high, tí jẹ́ lower high tí ó wà níbí òun ni ó fún wa ní lower low tí a nínú ọjà tó di pé a ní nǹkan tá ń pè ní ẹ̀tànjẹ, ìyẹn sweep of liquidity. So láti lè fọ́ bí kọjá, àwọn tí wọ́n rà wọ́n gbọ́dọ̀ ní okun àti agbára tí ó pọ̀ torí pé ibi jẹ́ main technical level tàbí supply tó ní agbára nú. Láti lè wá fọ́ òkè ń bí, ó yẹ ká ní àwọn kan tí ó máa fún agbára, tó máa fún ọjà ní agbára tí ó pọ̀ gẹ́gẹ́ bí liquidity. Yẹn mo fi ń sọ wípé tí ọjà bá lè wá kó fún wa níbi external liquidity, bẹ́ẹ̀ ni ilé á jẹ́ kí ọjà lè rìn tàbí á fún ọjà ní okun àti agbára láti lè rìn dáadáa, láti lè fọ́ ìdínà tí ó wà ní 1.9400 yìí. So àwọn kan tí a bá fẹ́ ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a máa fi tó àwọn ọmọlé wa létí. Bẹ́ẹ̀ náà ni tí ọjà bá débí tí ó bá kùnà láti rí okun àtagbára fún rírà, ó ṣe é kó tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. Àwọn level tí a tún máa wò ní 1.88000. Ohunkóhun tí a bá fẹ́ ṣe, a máa fi tó àwọn ọmọléèwé wa létí àti àwọn tí wọ́n bá wà nínú VIP Trading Signals Community wa. Ẹ̀yin tí ẹ ti sínú VIP Trading Signals Community wa, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí kẹ́ ẹ fi join wa. Fẹ́yìn náà tó jẹ́ pé ẹ fẹ́ tẹ̀síwájú, ẹ fẹ́ kọ́ sí, ẹ fẹ́ ní ìmọ̀, ẹ̀yin náà fẹ́ máa ṣe àtúpalẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe, kẹ́ máa fúnra yín máa ṣe, kẹ́ máa fi trading máa ṣe ọ̀nà míì tí ẹ máa fi mú owó wọlé. August admission máa bẹ̀rẹ̀ ní on the 13th of August. Ìyẹn fresh batch máa bẹ̀rẹ̀ ní on the 13th of August. So admission wà lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ lè chat wa up ní orí WhatsApp tàbí Telegram láti lè wọlé fún ètò ẹ̀kọ́, +2349060201255 láti lè wọlé fún ètò ẹ̀kọ́. Ní báyìí, jẹ́ ká wo gold tí a máa fi ká ètò yìí lẹ́sẹ̀ ńlẹ̀. Tí a bá wo gold ní orí day chart, bearish ni. Tí a bá wo weekly chart, ìyẹn tí àkókò tí ọ̀sẹ̀, máa rí pé ọjà ti tà dé demand ní apá ìsàlẹ̀ ń bí. Ẹ máa rí pé higher low tí a ní tí ó gbẹ̀yìn ní àti bí ní ọjà ti lọ sí òkè tí ó dé 5,600. Ṣe rí pé ọjà ti wà ní level ìpadà? Òun la ṣe rí pé Ọjà ń tiraka láti lọ sí ìsàlẹ̀ níbí torí a ti wà ní demand zone. Demand yìí ló ṣokùnfà ìdí tó jẹ́ pé ọjà ò fi lè ṣègbé wá sí ìsàlẹ̀ gẹ́gẹ́ bí kan tí à ń rí bí ní àti bí June 22nd. Tá bá lọ sí orí day chart wa, a máa rí pé demand ni ó sì ń di ọjà mú. Ṣé wàá rí gbogbo kan tí ó ń lọ bí ìfigagbága ni, a mọ bí pàtó tí ọjà fẹ́ lọ, ṣùgbọ́n tá a bá wo gbogbo owó tí ó wà nínú ọjà yìí, apá ìsàlẹ̀ ni ó ń ṣàn sí. Tí a bá tún wo trend line wa náà, ń tọ́ka sí pé ọjà ń ṣàn lọ sí apá ìsàlẹ̀. Kódà àwọn kan tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Thursday àti Friday, ó jẹ́ lára àwọn kan tí ó ṣẹlẹ̀ ní ara trend line wa tí ó ń tọ́ka sí pé ọjà ń ṣàn lọ sí ìsàlẹ̀. Tẹ́ bá wo apá òkè níbí, ẹ máa rí pé trend line ni ó ṣokùnfà títà tí ó wáyé ní Thursday àti Friday. Àwọn day traders, swing traders, àwọn náà jẹ àǹfààní rírà tí ó ṣẹlẹ̀ níbí nínú Trading Signals community wa. Ara ìdí tí mo fi sọ wípé kẹ́ wo link tí ó wà nínú abẹ́ fídíò yìí ní kẹ́yìn náà kẹ́ bá lè darapọ̀ mọ́ VIP Trading Signals community wa. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ìdí tí àwọn èèyàn máa fi ṣe títà ṣì pọ̀. Bẹ́ẹ̀ nìyẹn túmọ̀ sí pé àwọn títà wọ́n ní ìdí tí ó pọ̀, àwọn tí ó fẹ́ tà wọ́n ní ìdí tí ó pọ̀ láti sun ọjà yìí tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Tá bá tún wò ní ìdàkejì náà, tí àwọn tí wọ́n ń rà tí wọ́n bá wọlé pẹ̀lú agbára tí ó pọ̀ gidi gan láti lè rí dájú wípé ọjà yìí fẹ́ yí sí bullish tàbí ọjà tí ó ń lọ sí òkè, a ní láti fọ́ lower high, ìyẹn external high tí a ní ní 4,210. Fún wọ̀nba ìgbà tí a bá sì ní lower high yìí tó jẹ́ pé ọjà ò tí fọ́, ọjà sì lè máa lọ ní ìfigagbága. Ó dìgbà tí a bá tó fọ́ ká tó lè máa sọ pé bẹ́ẹ̀ ni, a fẹ́ máa rí nǹkan tí ó ń sọ fún wa pé àwọn tí wọ́n rà, wọ́n ti fẹ́ máa sún ọjà lọ sí òkè. Tá a bá fọ́ 4,210, eléyìí la máa pè ní market structure shift wa gẹ́gẹ́ bí day chart wa. Tá a bá ti wá fọ́ lower high tó tún wá tẹ̀lé tí ó wà ní 4,366, níbí la máa pè ní CHoCH wa tó sọ fún wa pé bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n rà wọ́n ti ṣetán láti sún ọjà lọ sí òkè. So àwọn kan tí mo ní fún wa ní ọ̀sẹ̀ tí a wà yìí ní, tí ẹ bá gbádùn weekly forex market analysis tí a ní fún 3rd of August sí 7th of August 2026 yìí, tí ẹ bá gbádùn ẹ̀, tí ó bá wú, tẹ bá nífẹ̀ẹ́ sí, ẹ bá wa buwọ́ lu fídíò yìí, ẹ comment pé ìmọ̀ ṣe kókó fún trading. Kí ni mo sọ? Ìmọ̀ ṣe kókó fún trading. Ẹ wá bá a pín fọ́nrán yìí, jẹ́ kó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ọwọ́, jẹ́ ká ran àwọn ọmọ Oòduà ní ọwọ́ kí àwọn náà jẹ àǹfààní yìí, kí àwọn náà kọ́ bí wọ́n ṣe máa trade forex, crypto, commodity àti index. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí Nigerian stock market, ẹ fẹ́ máa ra stock shares pamọ́ ní Nigerian stock market, ẹ wo link tí a fi sí abẹ́ fídíò yìí. A ní link tí ó máa fún yín ní oore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ community tẹ́ ti máa rí information bí àwọn professionals investors bí wọ́n ṣe ń ra shares, stocks sínú àwọn companies tí ó wà ní public, I mean publicly listed company, àwọn company tó jẹ́ pé àwọn ará ìlú wọn ní oore ọ̀fẹ́ láti máa ra ìpín ẹ̀. Ẹ máa rí bẹ́ẹ̀ ni iná lè máa ṣèpinnu pé ẹ fẹ́ lo information tí ẹ rí. Ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò. Ìfẹ́ náà ló jẹ́ pé ẹ fẹ́ tẹ̀síwájú ní ètò ẹ̀kọ́, ẹ fẹ́ kọ́ bí ẹ ṣe máa ṣe forex trading, bí ẹ ṣe máa ṣe crypto, commodity, index, ẹ wo link náà tí ó wà ní abẹ́ fídíò yìí náà. Fẹ́yìn tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí trading signals tàbí ẹ fẹ́ ṣe copy trading, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí. Tẹ́ bá wá ní ìbéèrè tàbí ẹ fẹ́ kí á ràn yín lọ́wọ́ ní orí àwọn kọ̀ọ̀kan tí ó jọ mọ́ trading, ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram, +2349060201255. Ẹ má ṣe gbàgbé wípé a máa ń ṣe daily live market analysis wa ní orí YouTube channel ní aago 12 ọ̀sán ní àti ọjọ́ Monday títí da Friday. Bẹ́ẹ̀ náà ni ti èdè Gẹ̀ẹ́sì wa, ìyẹn English live market analysis, a ti ṣèpinnu pé a máa ṣe ní àràárọ̀ ní aago 8 àárọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ máa darapọ̀ mọ́ wa. A máa tẹ̀síwájú ní ọjọ́ Monday. Ẹ ṣé.